Tinubu, báwo lọ́dún 2024 yìí ó ṣe rí o? Nígbà táwọn eléré bá jáde ńlẹ̀ Yorùbá látijọ́, orin táṣáájú àwọn eléré náà sábà máa ń kọni láti béèrè lọ́wọ́ àwọn elégbè rẹ̀ àtàwọn àgbààgbà tí wọ́n bá já látìlẹ́yìn fún un pé báwo lòní ó ṣe rí o. Àwọn elégbè náà ó sì máa dáhùn pé òní ó dáa. Níbi tọ́rọ̀ sì dé fún gbogbo wa báyìí ní Nàìjíríà, àti bọ́dún 2023 tó kọjá yìí ti le koko fọ́pọ̀ ọmọ Nàìjíríà tó, àfi ká kóra wa jọ ká béèrè pé Tinubu, báwo lọ́dún 2024 yìí ó ṣe rí o? Ká wá jókòó ká máa retí èsì tóun fúnra rẹ̀ yóò fún wa. Nígbà táwọn olóṣèlú títí dórí ààrẹ Bọ́lá Tinubu yìí fẹ̀tàn àtagbára tipátipá gbé Buhari lé wa lórí ní 2015, tóun náà dé tó ṣojú koko tó ń lérí pòun yóò sókè dilẹ̀, níṣẹ́ la bẹ̀rẹ̀ sí rò pé tí ó tán ṣòro Nàìjíríà ló ti dé yẹn. Ṣùgbọ́n ńgbà tí ó fi tọ́dún díẹ̀, gbogbo wa ti mọ̀ pàṣìṣe la ṣe. Ojúlówó àrùn tó ń bá Nàìjíríà jà, Buhari ò kápá ẹ̀, àsìkò tiẹ̀ ní kinní náà tún gbilẹ̀ sí i. Bẹ́ẹ̀ làwọn ajẹ́ òye pariwo pé ó ń ṣèjọba dáadáa, kò sí wàhálà. Ṣùgbọ́n ńgbà tó ṣèjọba tán báyìí, gbogbo wa la ríbi tí Buhari bá wa dé. Ṣé gbèsè ní ká sọ ni, àbí ìjẹkújẹ àtàjẹbánu tó lòun yóò fòpin sí, ṣùgbọ́n tó jẹ́ láyé tiẹ̀ ló peléke sí i. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ni wọ́n nígbẹ̀kẹ̀lé nú Buhari, ṣùgbọ́n padà já wọn kulẹ̀ ńgbà tó débẹ̀ ni. Ó sì fìyà gidi jẹ wá títí wọnú ọdún tó parí yìí. Ìdí nìyí tí gbogbo owó fi panupọ̀ láti béèrè lọ́wọ́ Tinubu pé báwo lọ́dún 2024 yìí ó ṣe rí o. Bébí bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe, ebi nìṣòro wa jùlọ báyìí. Lóòótọ́ ètò ààbò ìlú tàbí torílẹ̀-èdè kan ṣe pàtàkì, ṣùgbọ́n fẹ́ni tó ń gbénú ìlú tó róúnjẹ òòjọ́ jẹ ni o. Nítorí bébí bá pààyàn débì kan, tọ̀hún ò ní bìkítà mọ́ bí kú bá dé. Ẹlòmíín sì lè tọrọ ọkú fúnra ẹ̀ bí ìyà bá pọ̀ lápọ̀jù fún un. Àwọn ọ̀wọ́ ọ̀daràn tó kún lù yìí, ètò ààbò tó mẹ́hẹ̀ àti ìwà àbàjẹ́ tó ń fojoojúmọ́ gbilẹ̀ sí i, èyí tẹ́bi ń dá sílẹ̀ ń bẹ̀ ní í jóun. Bó tilẹ̀ jẹ́ pé èèyàn ò ní ṣàyọ tàwọn olójú kòkòrò àtọ̀kànjúà kúrò, bébí bá kú ònú ọ̀rọ̀ wa, nǹkan wo dáa jù báyìí lọ. Ebi ò sì lè kú ònú ọ̀rọ̀ wa. Tó bá jẹ́ báwọn òṣìṣẹ́ ìjọba wa ńlẹ̀ yìí ti rí náà ni wọ́n rí, àwọn gan-an níbẹ̀rẹ̀ àtòpin ebi wa. Kò sẹ́ni tí ó dùn bí kan tí ó lọ lọ́hùn òkè orílẹ̀-èdè Nàìjíríà tó tí ilé ọlọ́ràá tá a kò ní ni, tàbí tomi tí ò yí wa po kọ́, tòun àlùmọ́ọ́nì ilẹ̀ àti tinú omi tọ́lọ́hùn ò fún wa tó kọ́, àbí táwọn onílàákàyè tí wọ́n lè ṣàmúlò àwọn nǹkan wọ̀nyí tí ó fi wúlò fáwùjọ lọ́lọ́run ò fún wa. Ohun kan náà tó jọ pọ́lọ́run ò fún wa, tàbí kó jẹ́ kó fún wa ti sọ́ọ̀nù, ìyẹn náà làwọn aṣáájú rere, àwọn aṣáájú olè, ọlọ́pọlọ eku, àwọn akówójẹ, àwọn afèèyàn ṣètùtù ọlà, àwọn amọ̀tara wọn nìkan, àwọn apani nítorí ipò, àwọn ọ̀kà ọ̀dájú èèyàn, àwọn adigunjalè tààrà nílé ìjọba, àwọn tá a ní bí aṣáájú nìyẹn. Nígbà tá a bá wòye táwọn olórí ìjọba wa ti kó jẹ látàyé Abacha títí dásìkò yìí, kíá ni yóò yé wa pọ́lọ́hún ò dá wa fúnyà jẹ, àwọn aṣáájú wa ló ń fìyà jẹ wá. Nígbà táwọn olóṣèlú tí wọ́n ń ṣèjọba, bóyá àwọn aṣòfin ni tàbáwọn gómìnà, bóyá àwọn tí wọ́n ń ṣiṣẹ́ iléeṣẹ́ ààrẹ ni tàbí mínísítà àti kọmíṣánná, nígbà táwọn yìí ò bá ti jẹ́ núyà tó ń jaráàlú, tí wọ́n ń rí mọ́tò ọ̀fẹ́ lò, tí wọ́n ń jẹun ọ̀fẹ́, tí wọ́n sì ń rówó oṣù tọ́ba àlú òyìnbó gbàgbà ń tiwọn, báwo mẹ̀kúnnù orílẹ̀-èdè yìí ó ṣe wá bọ́ núyà? Àwọn olóṣèlú yìí ó máa gbádùn, iye ó sì máa jẹ mẹ̀kúnnù lọ ni. Nígbà táwọn ọ̀gá iléeṣẹ́ ìjọba ò bá ti yé gbowó àbẹ̀tẹ́lẹ̀, tí gbogbo òṣìṣẹ́ ìjọba pátá sì tara wọn dolè, tọlọ́pàá ń gbẹ̀gúnjẹ, tí kọ́sítọ́ọ̀mù ń gbà, táwọn tí wọ́n jókòó sí sẹkítẹ́rìàtì ò ní jẹ́ kíṣẹ́ gidi kan tàbí nǹkan rere kan kọjá bí wọn ò bá gbowó ẹ̀yìn díẹ̀, kò sí bá a ṣe fẹ́ rómi ìlọsíwájú kan mu bí Nàìjíríà ò bá dáa. Àfi ká fòfin sí wá àbàjẹ́ àtìjẹkújẹ àwọn olóṣèlú yìí àti tàwọn òṣìṣẹ́ ìjọba. Ìjẹkújẹ ni ò jẹ́ kí iléeṣẹ́ epo bẹntiróòlù wa ṣiṣẹ́ tá a fi ń ṣepo ní Nàìjíríà tá à ń lọ fọ́ lókè òkun. Ìwà àbàjẹ́ ló sowó Nàìjíríà di yẹ̀bùyẹ̀bù táwọn alágbára ní báńkì àpapọ̀ ń kó fáwọn ọ̀rẹ́ wọn, tí wọ́n sì fi Nàìjíríà sílẹ̀ kó máa san gbèsè owó tí wọ́n yá. Nígbà tówó dọ́là bá lọ sókè bó ti ṣe lọ sókè yìí, tí Nàìjíríà ò sì lọ́jà kan tá à ń ṣe ńlẹ̀ yìí, tó jókè òkun ni wọ́n ti ń kó gbogbo ẹ̀ wá. Kò sí bí nǹkan tí wò ṣe ní gbówó lórí, kò sí bébí ò ṣe ní pa mẹ̀kúnnù, kò sí bí ò ṣe ní mu gbogbo òlú lómi. Ohun tí gbogbo wa ń bá bọ̀ látọjọ́ yìí rèé o. Kódó ọ̀rọ̀ náà yà Ààrẹ Bọ́lá Tinubu yìí sílẹ̀, wọ́n ti fẹ̀sùn ìwà àbàjẹ́ kóun náà lóríṣìíríṣìí.
Wọ́n lákòówójẹ lòun náà, lára àwọn aṣáájú tó ba Nàìjíríà jẹ́ ni, ṣùgbọ́n agbára wà lọ́wọ́ òun náà báyìí, òun ló lórí wa. Ṣóun náà yóò torúkọ ara ẹ̀ ṣe ń pa fífòpin síwá àbàjẹ́ pátá, àbí bá a ti ń bàbọ̀ yìí náà la ó máa bá a lọ ni? Ẹ jẹ́ kí gbogbo wa béèrè pé Tinubu, báwo ni 2014 yìí ó ṣe rí o? Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.